Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ máa fi ń gbọ́ wa ò ní di láṣẹ Èdùà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní Tinubu government is a terrible government. Now wọ́n ti wá sọ ọ́ di challenge. Last last, wọ́n ti padà sọ ọ́ di challenge o, tó túmọ̀ sí pé ó ti go viral. Anybody tí a bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jáde síta láti máa sọ pé àsìkò bàbá Tinubu yìí, wọ́n ní kò sunwọ̀n. Ǹjẹ́ ẹ ti gbọ́? Kódà kò síbi tọ́rọ̀ náà ní dé o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ náà ti dọ́dọ̀ àwọn sójà, ó ti dọ́dọ̀ àwọn sójà, ó ti dọ́dọ̀ àwọn agbófinró. Àwọn náà ti join ní ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ o, hey, nípa èyí tí wọ́n fi ń sọ pé Tinubu government is a terrible and bad government. Hey, they have been calling for revolution. Bẹ́ẹ̀ ni, because it seems they want to tear Tinubu apart. Ó dàbí pé wọ́n fẹ́ pín bàbá sí méjì ni o, wọ́n fẹ́ pín ìjọba bàbá yẹlẹyẹlẹ. Hey, last last, last last, na everybody go chop breakfast ṣááyó. Ó ti wá di gòbè, ó ti dìjà, oníkálukú ti bínú tán. Ṣẹ̀wárí, ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sọ pé ó wà terrible, nísìn wọ́n ti wá ń yẹ̀yẹ́ bàbá lójú méjèèjì. Àwọn aráabí yìí ò mú ṣeéṣe o. Kódà wọ́n ń yẹ̀yẹ́ bàbá lójú méjì, wọ́n pè bọ́ta láti máa sọ fún pé a ní ètò ìṣèjọba rẹ̀ ò dáa, kò sunwọ̀n. Gbọ́, wọ́n ní ètò ìṣèjọba rẹ̀ pé kò dáa, kò sunwọ̀n, àwọn ò fìbì kankan gbádùn ẹ̀ rárá rárá lábẹ́ bó ti wù kó mọ. Fún díẹ̀ yìí, ó ti wá di tó jẹ́ pé gbogbo èèyàn gbà wípé àwọn ò fẹ́ wà lábẹ́ bàbá Tinubu mọ́ nítorí àsìkò ò sunwọ̀n, ìlú kan polúkúlùmùsù sí ni o. Now everybody is calling for revolution. Ó ti wá dojú ẹ̀ báyìí, ó ti dojú ẹ̀ o, ó ti di yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yànyàn. Ó ti wá di tó bá lè ya ní ìró kó ya ní ìró, bó bá sì lè ya ní ìbú kó ya ní ìbú, àṣetán àti kojú rẹ̀. Wọ́n bínú tán lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ká sọ wípé state of emergency tí bàbá Tinubu declare ní Rivers, ṣóun ló wá di iṣu ata yànyàn ni, àbí ká sọ wípé ọmọbìnrin tó jáde tó kọ́kọ́ sọ pé àsìkò bàbá Tinubu ló worst jù, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi kú lé, ṣé ìyẹn ló wá jẹ́ kí gbogbo àwọn èèyàn, even àwọn sójà gan join, àwọn ọlọ́pàá náà ti yarí, ṣóun ló jẹ́ kó wá di wípé everybody jáde? Ó ti wá di pé wọ́n ti sọ kinní náà di 30 days challenge. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn o, 30 days challenge tó máa bẹ̀rẹ̀ sí ní sọ. Bó ṣe ń sọ ni wọ́n ṣe máa yẹ̀yẹ́ ètò ìṣèjọba bàbá Tinubu. Ṣé wàá rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe rí 30 days rant challenge yìí, ó ti wá di nǹkan tó ń go viral nítorí pé gbogbo wọn, ojú everybody ti là, oníkálukú ti ń pariwo, "We are sick and tired." Bẹ́ẹ̀ ni o, ebi ti fẹ́ fọ́ ojú anybody. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ó ti sú àwọn o. Bẹ́ẹ̀ ni, ó ti sú àwọn, àwọn ò lè tẹ̀síwájú mọ́. The best solution ni pé kí bàbá Tinubu ó fóníkálukú lómìnira. Èmi ti mọ̀ pé ẹyẹlé ló ṣì ń bá yín tàn, tẹ́dìyẹ máa bá yín tẹsẹ̀ bọ́ báyìí, gbogbo ẹ̀ ní ó fọ́ yánganyàngan. Ẹdìyẹ wá dì sí báyìí torí gbogbo àwọn ọ̀dọ́ ti bínú tán débi wípé wọ́n ti ṣetán láti fún un, nítorí tó bá gbà lẹ́yìn kinní kan, a ó fọ́ ní kọ̀rọ̀. Ohun tí wọ́n ṣe nìyẹn o. Ẹ wá gbọ́ báyìí, ṣé ó ti wá di wèrè báyìí nítorí pé àwọn ọ̀dọ́ ti yarí, everybody ti bínú tán. Wọ́n ní ọjọ́ mélòó làwọn fẹ́ ní ìfaradà nígbà tó dẹ̀ máa pe democracy? Wọ́n ní democracy for the people and to the people. Ẹ jọ, ṣé tó bá jẹ́bi tí àwọn ìlú ti ń pariwo, tí orílẹ̀ ààrẹ orílẹ̀-èdè ń gbọ́ àbí tó lórí ibẹ̀ ń gbọ́, ṣé mọ̀ pé wọ́n máa sùn? Èyí gan ló wá jẹ́ káwọn ilé náà yarí pé sẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lẹ́ ò ní gbọ́, àwa náà ò ní gbà. A máa tẹ̀síwájú àti máa pariwo pé Tinubu government is the worst government ever lived. Ṣé ẹ rí alẹ́ mi sọ fún yín wípé ojú everybody máa clear.
Kò tí ẹ ṣe pé ojú anybody máa clear mọ́, ojú everybody ti wá clear now, ojú everybody ti clear. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa dúpẹ́, ẹ jẹ́ á máa yọ̀, nítorí èmi tún ka lẹ́ẹ̀kún ọ̀nà tó máa mú kí òmìnira wa ó dé kánmọ́kánmọ́. Bẹ́ẹ̀ ni, mo tún kà kún ọ̀nà tó máa lè jẹ́ kí òmìnira wa dé kánmọ́kánmọ́, nítorí lẹ́yìn tìgbà tí wọ́n ti fèsì bàbá Tinubu, tó ti fún bàbá Tinubu jẹ́ wòtòwòtò báyìí, ẹ máa rí i pé yam pepper scatter scatter, iṣu atayanyan, òun lọ̀rọ̀ náà ń dì í bọ̀. Ẹ já ka tẹ̀lé àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan sọ, ó ní à ń ro àdẹ̀sí ń gbàdúrà sí Ọlọ́run, à ń dúró de Ọlọ́run láti dá sí òmìnira. Bẹ́ẹ̀ ni, láti dá sí òmìnira. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní ṣẹ́ wá rí lọ́wọ́lọ́wọ́ báyìí, àti wá sọ 30 days challenge àti sọ di wèrè fún ìjọba, nítorí a ready láti bà gbogbo ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni o, a ready láti dá gbogbo ẹ̀ rú, revolution in this country. Bẹ́ẹ̀ ni, wọ́n ní since Nigeria living in Nigeria cannot stand on their right, àwọn diaspora náà ti wá yarí, wọ́n ti join club. We outside the country, we stop because we must join hand together. A ní láti ṣe kí ni? Ká sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni o, ká sowọ́pọ̀, ká lè jẹ́ kó yé bàbá Tinubu pé sẹ́ẹ̀ àní a ò ṣe mọ́ ìlú lẹ́ o, everybody ti fẹ́ kú tán. Honestly, a ní láti jí. Gbogbo ọmọ Yorùbá, a ní láti jí o. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká wò ó, ẹ wò ó, ẹ wo bí Traoré yẹ bí ẹ president Burkina Faso, ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń live. Ó tún ti kọ́ free project home fún àwọn aráàlú ẹ̀. Ó ní òun ò fẹ́ kí anybody sùn tà mọ́. Ah ah, that is the government for the people and to the people. Ah, as in, this is the government that really care about the people, not this kind of government that care about their pockets. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn eléyìí, bámúbámú ni mo yó. Bẹ́ẹ̀ ni, èmi ò rò pé ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́yẹ́ wa, ó ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sú mi, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sú mi. Ṣórílẹ̀-èdè la wà yìí àbí kọ́lọ̀ ń jẹ́ agbádùn? Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi like, ẹ subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwé yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á màmá bùkún orílẹ̀-èdè mi la fi ń kí yín pé ó dàbọ̀.